Èmi ò rí irú disgrace báyìí rí láyé mi. Kéèyàn jókòó sínú ilé ẹ̀, kó rójú tán, kó máa wá ìráyè kiri. Ó ní ìrìn tí Burna Boy rìn yìí. Ah, ẹ̀sìn àwòrò rèé. Ṣùgbọ́n mo like President Traoré. I can never love you less, my president. President Traoré, I cannot love you less. You are too sweet, you are too good. The whole wide world love you. Kò síyàn tó máa rí bó ṣe stand fún Burkina Faso people tí ò ní love ẹ̀. Ó dúró tán pé ẹ òun mọ̀ pé ẹ fẹ́ pa òun o, ṣùgbọ́n ká ẹ tó pa òun, kó tó bá tẹ̀ máa já síkú, àjọ máa bára wa pò débì kan. These are the kind of people we need. Kí Burna Boy kó máa sọ wípé gbogbo bí gbogbo fídíò Traoré bó ṣe full gbogbo all over the world, kó sọ pé òun ò mọ nǹkan tó kàn, tó rí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, ó wá lóun wọ́n fà wọ́n ní free concert. President Traoré àtàwọn Burkina Faso náà bá fi message ránṣẹ́ sí. Ah, disgrace pọ̀. Burna Boy, Olúwa Burna, na wa for you o. Which kind disgrace come be this one now? So Burna Boy look Burkina Faso finish, you no know wetin you wan contribute, you come dey offer dem free concert. You see as dem disgrace you comot. Eh, now dem no need you. See this Burna Boy o. See this Burna Boy o. E get one time wey Nigeria masses, or may we even talk the youth, wey dem stand up like this, dey face Nigeria government on one thing or the other. Una dey see Burna Boy dey support una? Lie lie. Na like this e dey do. Make una come hear wetin happen. President Traoré reportedly rejects singer Burna Boy's offer of free concert. Ouch. Yes. President Ibrahim Traoré of Burkina Faso has reportedly rejected singer Burna Boy's free offer to hold a concert in his honor in Burkina Faso. The rejection came with solid reasons. Òun ló ń gbọ́ yẹn. Burna Boy ó fi message ránṣẹ́ sí President Traoré of Burkina Faso. Báwo ló ṣe kọ message náà? Ẹ jẹ́ n kà fún yín. Message náà lẹ́ ń wò lórí kìíní yẹn. If possible, it will be an honor for me to give the people of Burkina Faso a free Burna Boy concert sometimes this year, inshallah. Okay. Kí wá ní àwọn ọmọ Burkina Faso àti President Traoré sọ tó fi reply? Òun náà lẹ́ ń wò bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ n kà fún yín. President Ibrahim Traoré said he appreciates the love, but he doesn't need distraction in Burkina Faso. And the people of Burkina Faso said Burna Boy should take the concert somewhere else, that they need to focus on their goal to protect their president. Burna Boy fi message ránṣẹ́ sí President Traoré pé òun o, láti ọ̀dọ̀ òun o, in honour of President Traoré, òun fẹ́ wá honour wọn ní free concert. Làwọn President Traoré bá sọ wípé kí wọ́n sọ fún wọn wípé òun appreciate ìfẹ́ yẹn o, but òun ò need distraction ní Burkina Faso as a whole ní àsìkò tá a wà yìí, kó gbé concert ẹ̀ lọ sígbósígbó, lọ síjùsíjù, lọ sínú ọ̀dọ̀sọ́dọ̀. Wọ́n tún continue, wọ́n ní, and the people of Burkina Faso said Burna Boy should take the concert somewhere else. Wọ́n ní kí ó máa gbé concert ẹ̀. Àwọn ará Burkina Faso ló wá ní kí Burna Boy o, àwọn ò fẹ́ rí òun àti concert ẹ̀ ní Burkina Faso. Ibi tó bá rí nínú ayé, kó máa rú lọ. Ó lè gbé lọ anywhere, ó lè gbé lọ sàlẹ̀ odò. Èèyàn tó bá lóun ò lè sin Ọlọ́run, òrìṣà tí ọ̀tọ̀ Ọlọ́run ló máa sìn. Tẹ́ ẹ bá mọ iye ọdún tí àwọn fans Burna Boy nínú Nàìjíríà ti ń béèrè fún free concert, ìtọ́ ló ń tu sí wọn lára ní bọ̀bọ̀ yẹn. Ṣùgbọ́n concert yẹn ni wọ́n fà wọn freely ní Burkina Faso tán bójú ẹ̀ jẹ́ yìí sìn. Àwọn ará Burkina Faso ní kó gbé concert ẹ̀ lọ sí somewhere else, that they need to focus on their goal to protect their president. Ṣé ẹ rò wípé àwọn Burkina Faso jọ Nigerians ní tẹ́ẹ̀mọ́ kan tẹ́ fẹ́, tó jẹ́ pé gbogbo nǹkan tó yẹ kẹ́ mú ní kékeré serious láti bẹ̀rẹ̀ títí dé òpin? Tá a bá ti serious láti bẹ̀rẹ̀, starting lẹ máa ní, ẹ ní continuity, ẹ ní finishing. Joke, comedy lẹ máa fi end ẹ̀. Ẹ dẹ̀ ẹ̀ sọ kí Nigeria leaders kí wọ́n kọ́ take yín serious. They will never take you serious because ẹ̀yin fúnra lára yín ò serious. Ẹ serious. Ẹ jẹ́ ká sáré dé ibi comment section. Ah, hey, Anonymous ní, "Good for him. He should take his free concert to Port Harcourt." The Beloved One ní, "Speechless." Supernova ó ní, "Osikwa no woo distraction. A very focused man. I love this. You can't continue to treat this.
You can't continue to treat those who made you with disdain and expect better treatment from others. The beloved one said, "No time for frivolities." Give tea. Eléyìí ní e sweet me, eh? A very pompous wife. Ọ̀sùndí ní exactly. So, eléyìí ní nice one. The word there is focus and distraction. These people think it is Nigeria that everything is a joke. Eléyìí ní ouch. Official Prestige ó ní Burna Boy should be able to read the handwriting on the wall. Burkina Faso people are standing on serious business to rebuild their country, unlike Nigeria tó jẹ́ wípé èyí tán fi máa fèsì government orí social media everybody wá jókòó pa sí. Tap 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 tap. Ìgbà tí Nàìjíríà already àti fèsì government wọn, àwọn government náà dẹ̀ ń ṣe rándanrandan tán wálé ayé wọn wá ṣe. TJ ní God bless you, you took the words out of my mouth. Abi ants, my love for that man can't be described. Very proactive and focused man. I wish other African leaders will learn from his dedication and commitment. Ṣé you see? Eléyìí ní ouch, no distraction. You hear, Burna Boy? I love President Traoré. Golden ó ní a serious and focused leader plus citizen. Burkina Faso won with this one. Chichi ní meanwhile, his Nigerian fans are begging him for a free show. He pours spit on them. Nice one from the president. Adunini, abi you no see life? Lol. Purest ní Burna Boy, if outside reject you, you do am for your country. Èmọye ọdún tó ti ń béèrè lọ́wọ́ ẹ̀. Eléyìí ní oh God. Ó dẹ̀ pé dè wọ́n lélẹ́yìí fi kún tí o. Eléyìí ní they are rejecting a whole Burna Boy, they no know better thing. Eléyìí ní over sabi Burna Boy, good response from Burkina Faso. Chai, Adunini, this one enter o, he say we want to be focused. Anonymous ní the country is not ready yet. They have their development project going and a concert is not going to help develop them. Wrong time, Burna. To be fair, President Traoré rejected Donald Trump's offer to visit the White House and UAE's offer to build 150 mosques. He told the UAE people, if Gazans can pray without mosque, his people can pray too. They don't need mosque. They need schools and hospitals. His wisdom goes deep. You cannot help but respect such a leader. You see? Ṣé rí Nigerians, ṣé rí nǹkan tí àwọn Nigeria government tí wọ́n sọ Nigerian citizen tí wọ́n sọ wọ́n di, wọn ò lè dórí rò mọ́. They don't know what to think. They don't know the right thing to do at the right time. How can a whole Burna Boy be offering Burkina Faso a free concert at this particular period that the whole wide world are watching Burkina Faso and President Traoré? What is wrong with Burna Boy? But this is the same Burna Boy that they are complaining. Youth are calling the Nigeria government to do the needful for them. You will never see Burna Boy to support anybody in Nigeria. Ìyẹn ni kọ́kọ́. Mo wá fẹ́ kí gbogbo wa ká jọ mọ̀ nísìnyí wípé Áfíríkà ti jí o, wọn ò sùn mọ́ o. Ẹ jẹ́ kí gbogbo wa jí o. Ẹ jẹ́ ká jọ jí o, ẹ jẹ́ ká jọ mọ nǹkan tá à ń ṣe lásìkò. Ẹ jẹ́ kí gbogbo wa mọ nǹkan tá à ń ṣe lásìkò yìí. Mò ń tẹnu mọ́. Ǹjẹ́ o mọ nǹkan tó ṣẹlẹ̀ ní Namibia? Ó ti di woro sí woro náà o. Bẹ́ẹ̀ ni Namibia ti ń jára wọn gbà lọ́wọ́ Western world. Ìgbà yẹn ní Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ wá sink sọ́wọ́ Western world. Ní ìgbà táyé kẹ̀yìn sí France, ìgbà yẹn ni bàbá Tinubu mú France tó wọ máyà. Kí bàbá Tinubu máa sọ wípé òun kó sí àwọn mínísítà àti senator lọ sí UK láti lọ ṣe kíni, láti lọ ṣe review iṣẹ́ 2 years wọn. Anyway, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin Namibia government and President Trump. Namibia cancel contract with US from mining their oil and gas. They ended the oil and gas contract with the US and told the US government to immediately stop all mining operations in Namibia as Namibia venture into state-owned mining operation. Poop. Bọ́n ṣe lé àwọn Faransé kúrò káàkiri ní Niger State, Mali, gbogbo ẹ̀, ẹ kó sí lọ. Àwọn Namibia ti lé àwọn Amẹ́ríkà náà, Wọ́n ní níbi tá a bá dé yìí, alùbàtà ìdarin, ẹ má wàá ṣe mining, ẹ má wàá wakùsà oil and gas wa mọ́, àwa fúnra lára wa la máa máa wà that is immediately. Mo love ẹ. Ah. They ended the oil and gas contract with the US and told the US government to immediately stop all mining operations in Namibia as Namibia ventures into state-owned mining. Gbogbo African country pátápátá ni wọ́n ń ṣe kíni nísìnyí, ni wọ́n ń gbara wọn sílẹ̀. Everybody ni wọ́n ń gbara wọn sílẹ̀. Ẹ jẹ́ ká sáré débi comment section. Proudly Namibia, everybody ti ń yìn wọ́n. Now this is a woman worthy to be called a role model. Okay, ọ̀pọ̀lọpọ̀ wa lè má mọ̀ wípé obìnrin ni president Namibia o. Obìnrin ni, obìnrin ni president wọn. Obìnrin bìnrin ló ń make decision yẹn o. Láyé mi o, ayé mi, ayé mi, ayé mi, ayé mi. We can do things if only we are ready. We can do things if only we are ready. Actually, a lè call bluff àwọn people tán pera wọn lóyìnbó wọ̀nyí if only we are ready. Ṣùgbọ́n àwọn leaders in Nigeria ò ready. Wọ́n fẹ́ kọ́ sink sọ́wọ́ wọn, nítorí kò ṣe torí àǹfààní títí wá o, nítorí àǹfààní ara wọn, so that wọ́n á lè máa rí owó yẹn kó, because they are not ready to build anything. Eléyìí ní na our mama be that, no be Tinubu wife. Kudos to the Africa. Ó ní na our mama be that, no be Tinubu wife. Kudos to her. Africa will be better again. You see? Ẹ jẹ́ kí Nàìjíríà ẹ pera yín giant of Africa, ẹ̀yin ni cockroach of Africa sìn. Àìmọye giant of Africa tó ti ń dìde, tó ń build burúkú burúkú lọ́wọ́. Àsìkò táwa iṣẹ́ lẹ́ everybody ń ṣe. Jókòó síbẹ̀ kó máa ṣọ̀tẹ̀, jókòó síbẹ̀ kó máa ṣàbòsí, jókòó síbẹ̀ kó máa rojọ́ àbòsí àtọ̀tẹ̀ kiri. Iṣẹ́ ló wà ńlẹ̀ fún everybody. Àsìkò ẹjọ́ àti rojọ́ dànù, àsìkò iṣẹ́ ló wà. Tàbá wá ní ká ṣiṣẹ́, ẹ wá máa wá excuses, ẹ kíní kan kíní kan. Ìwọ̀nba ẹni tó bá ready láti jẹ́ ká jọ ṣiṣẹ́, ó yá, jẹ́ ká jọ ṣiṣẹ́ yẹn. Wo fídíò yìí.
Burkina Faso grows everything in abundance, despite the fact that this country is hot and dry. They grow tomatoes in abundance, and the fact that His Excellency Ibrahim Traore decided to build a factory to transform the raw materials into a finished good is something that really excites my soul in this country. I finally made it to Sobeto, the tomato processing factory that is right here in Bobo Dioulasso, Burkina Faso, an initiative by His Excellency Ibrahim Traore. This is more like a revolution that is happening in this beautiful country. A revolution of industrializing Burkina Faso. You know what's happening in here? All the people that works in here are literally young people from the country.
Yes, youth, young people all around here. Yeah, just us.
You built a manufacturing plant and you decided to employ the youth.
Exactly.
Is it a youth with qualification that knows how to, I mean, operate?
Let's say we have like all in here. We have like qualified. We have like a zero experience. We have like people who never even went to normal school. Yeah.
Why is that?
Attitude at work and the engagement in this vision of the president is the key criteria for us to hire people here.
What is the vision of the president?
The vision is to be ourselves, to be free, to be independent in on all the way it means. Yeah, it starts with producing what we consume and consume what we produce.
So it means that you don't export the final product.
Yeah, we are on the way to do it, but focus first is inside.
And this factory does not belong to any investor out of this country, but it belongs to the people of this beautiful country.
100% owned, founded by the people of Burkina Faso from inside and from abroad.
What do you mean by that?
100% no loan. It's like putting together 10,000, 10,000, 1 million CFA as share.
Ẹ jọ̀ọ́, kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ò kì í mojú tán, kì í mọra bí akúmámojú dìbì ẹjọ́ òkú èkó? Ṣé Olúwa Burna fẹ́ sọ wípé òun ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbi ibẹ̀ yẹn? Burna Boy wan tell us say he no know wetin dey happen for Burkina Faso. He no dey listen to news, he no dey read. Na concert remain for Burkina Faso so.
Nàìjíríà gan tí Burna Boy wà, he support them, he support the youth. Has he ever supported the masses? No. But ó fẹ́ lọ ṣe free concert. Ijó wo ni Burna Boy ti ṣe ló ti offer Nigerians fans yẹ ní free concert láti iye ọdún tó ti ṣe giant hip hop singer? You see their life. Iṣẹ́ ni wọ́n ń ṣe ní Burkina Faso. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Namibia. Obìnrin ní president wọn, òun ló call bluff àwọn ará Amẹ́ríkà yẹn. Ẹ lè máa wá máa wá, ẹ lè wá máa wá kùsà gold àti gas wa láti sèé lọ. Àfẹ́ rọ́wọ́ yín bẹ̀ mọ́. Àwa ara wa la ó mọ̀ wá gẹ́gẹ́ bíi ti Burkina Faso. Áfíríkà ti jí, wọn ò sùn mọ́. Kò tí ì pẹ́ jù. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Ilẹ̀ bàbá mi ló jẹ mí lógún báyìí nísìnyìí. Àní mi ò fẹ́ kébi pa yín sẹ́ẹ̀, nítorí pé ẹ̀yin lẹ sọ wípé tó ń jẹ́ bá kúrò ní ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Obìnrin ni mí, mi ò sì ń ṣe jagunjagun. Bẹ́ẹ̀ ni, mi ń ṣe jagunjagun. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin màámi náà àtẹ̀yin brọ́dà mi kọ̀ọ̀kan à ń ṣe jagunjagun, ṣùgbọ́n a lè ṣe nǹkan míì. Ìjọ òmìnira orílẹ̀-èdè kì í ṣe wípé ká kọ́kọ́ ju ìbọn síra ọ̀sọ́ta wa nìkan. Oúnjẹ àti security òun la nídìí. Ní ìgbà tí àwọn tán lè jagun tán bá mú ọ̀rọ̀ ogun ní ọ̀kúnkúndùn, àwa tá ò lè ṣe yẹn, ẹ̀ sì jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká build oúnjẹ across the whole Yorùbá land. Ẹ kàn imagine kí tomatoes wà, kí gbogbo ẹ̀ wà, kí everything wà. Kò ní sí gbogbo ìṣẹ́jú kan minor misunderstanding àṣẹlẹ̀. Àwọn northern máa halẹ̀ mọ́ àwọn baba ńlá baba tèmi wípé àwọn ò ní gbóúnjẹ wá, wọn ò ní gbálùbọ́sà wá, wọn ò ní gbé tomatoes wá. Lórí kíní? Lórí kíní? Ẹ jẹ́ ká curb gbogbo kíní yẹn, ká stop ẹ̀, ká dúró lórí ara wa, nítorí wípé tó bá sọ wípé irọ́ ni mò ń pa sórí Tinubu àti northerner, wọ́n ti sign, wọ́n ti ready àti fàájà this election 2027. Ẹni máa kú ló máa kú. Tí wọn ò bá pa bàbá Tinubu kó tó dìgbà yẹn, tó bá dìgbà yẹn, ogun máa ṣẹlẹ̀, ó ti ṣọ́ọ̀jù. Ṣé ìgbà yẹn lè ṣẹ̀ṣẹ̀ fẹ́ ká ṣẹ̀ṣẹ̀ wá máa dáko, ká ṣẹ̀ṣẹ̀ máa wó oúnjẹ sílẹ̀? A lè ṣe sílẹ̀ nísìnyìí, àwọn oúnjẹ tó wà preferable tá a lè preserve. Ẹ jẹ́ ká ṣe. I am pleading, I am begging. Ẹ jẹ́ ká fàbòsí àtọ̀tẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Kò sí nǹkan kan tó wà ńlẹ̀ nísìn. Ẹ wo iye ọdún tá ti ń rojọ́ bọ̀, iṣẹ́ ló wà ńlẹ̀. Program kan ń bọ̀ láìpẹ́ láì jìnnà nípa ọ̀rọ̀ iṣẹ́ oko yìí náà ni tó máa làmìlaka gbogbo ẹ̀. Mi ní tí ìfẹ́ sọ̀rọ̀ jùlé lórí. Afẹ́pọ̀ gbogbo kinní yẹn papọ̀ kó di odidi kó tó di pa máa gbé everything jáde fún yín. Iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ bàbá wa. Iṣẹ́ àgbẹ̀ yẹn lèmi wá yàn láàyò nísìnyí o. Òun ni mo wá ń pe gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyáláyà mi, both home and abroad, anywhere tó bá wà tó jẹ́ ọmọ Yorùbá, jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ kí a jọ dá oko across the whole Yorùbá land. Wà ní security. Mo ní ká ẹ lọ fọkàn balẹ̀ lórí security. Ní nǹkan tẹ́ fẹ́ kí n sọ nípa security yẹn, ìyẹn ni mi ní lè sọ openly, ṣùgbọ́n mo assure yín wípé kò sí màálù tó ń bọ̀ wá jẹ oko wa. Ṣebí Ọmọlúàbí family, over 3 years ago láti ń ṣiṣẹ́ farming ní Òkè Ògùn, tá a dẹ̀ ń ṣe, tá à ń wá, tá à ń harvest. A tún fẹ́ harvest nsìn. A lè ṣe if only we are ready, ṣùgbọ́n a need ìfẹ́. Má sọ pé ẹ torí this, torí that. Ṣé torí èèyàn kan ló ṣe ń gbélé ayé ni? Ṣé torí èèyàn ló ṣe bímọ ni? Ṣé torí èèyàn ló ṣe lọ́kọ, ló ṣe láya? Ó sì ro tara ẹ kó jẹ́ ká jọ ro tọjọ́ ọ̀la. Rántí wípé idea tí solution tí bàbá Awólọ́wọ̀, late Awólọ́wọ̀, tó fún wọn ní ọjọ́ kìíní àná, àwọn Biafra àti Nigeria government, òun ni àwọn northerner dì mú. Ṣé ìran tó wá fún wọn ní idea yẹn lọ́dún yẹn, ṣó wá yẹ kó jẹ́ pé àwa náà máa wá lo kíní yẹn against ìjọ? Make sense? Kò make sense. Òun ni mo ṣe ń pe gbogbo wa, kò tí ì pẹ́ jù o. Ó yẹ ẹ jẹ́ ká dìde, ká jọ fọwọ́sowọ́pọ̀, ká ṣiṣẹ́ tó wà nílẹ̀ fún ìran bàbá wa. Ẹ orúkọ wa ò ní parẹ́. Generation to generation, ibi tá a bá ṣe dé, wọ́n á bá ń bẹ̀, wọ́n á máa continue ẹ̀. Ilẹ̀ Yorùbá gbè wá o. Great Yorùbá land, great. Orúkọ tèmi ò yípadà, Iye Dára kó wé kó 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 ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kó wé, ó ní mò ń jẹ́. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Tó bá ti bá mi subscribe, thank you very much for your love and support. Má gbàgbé láti bá mi like, bá mi thumb up sì. Má gbàgbé láti drop comment ẹ̀. Ilẹ̀ Yorùbá gbè wá o, kò ní bọ̀jẹ́, ó bọ̀jẹ́ tíì.